لله الهادي إلى سبيل الرشاد. أحمده حمد معترف بجزيل الأفعال، فأعوذ به من وبيل الإبعاد. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة أدخرها ليوم الميعاد. وأشهد أن محمدا عبده ورسوله موضح لسبيل السداد، صلى الله عليه وعلى آله وأصحابه الأجواد، صلاة تبلغهم بها نهاية المراد. أما بعد، فيا عباد الله، اتقوا الله وراقبوه في السر والعلن. يقول الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وبعد، فإن من أهم ما تبصل فيه الأوقات الجانب التربوي. أدبكم الله الله ọba tó jẹ́ afinimọ̀nà lọ síbi ojú ọ̀nà tó dúró déédéé. Ọlọ́run ọba yìí ni àdúpẹ́ fún ní ọ̀pọ̀ ẹni tó jẹ́wọ́ pé ẹlẹ́dàá ni, ọ̀pọ̀ ẹni tó jẹ́wọ́ nípa àwọn èyí tó tóbi nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó dání. Ló ti ń wá sọ lọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kúrò níbi ohun tí ó mú ní jìnnà sí nínú ìyapa. Bákan náà mo jẹ́ ìwé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ síjọ́ tó àyàfi Ọlọ́run. Ọ̀kẹ́ sínú Ọlọ́run ọba yìí kò sí orogún fún ní ẹ̀rí kan èyí tó ṣe pé a lè tọ́jú pamọ́ níjọ́ fi dàlù kìíyàn. Mo ti ń jẹ́rìí pé àlùwà Muhammad ẹrú sí Ọlọ́run ọba ní ìṣòjì rẹ̀ ní ṣe. Ẹni tó ṣàlàyé ọ̀nà tó tó déédéé. Ike Ọlọ́run Ọlọ́run kọ́ máa bá nẹ́bí, kọ́ máa bá wọn ará lè àti àwọn sàhábà rẹ̀ tí wọ́n jẹ́ ní ọ̀rẹ́ ẹni tí máa ń tọrẹ. Kíkẹ́ yìí kọ́ máa jẹ́ sí wọn ní gbogbo àkókò. Lẹ́yìn ìgbà yẹn yẹrú sí Ọlọ́run ọba. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba, kẹ́ẹ̀sì sọ ìwọ Ọlọ́run ọba ní kọ̀rọ̀ yín àti ní gbangba yín. Ọlọ́run ọba àlejò aládé yìí ń gbàgbọ́ òdodo. Ẹ páyọ Ọlọ́run, ẹ sì máa wà pẹ̀lú àwọn olódodo èèyàn. Lẹ́yìn ìgbà yẹn, nínú nǹkan tó pàtàkì lọ́yọ̀ kí yẹn sọ àkókò rẹ̀ sí, òun náà ní ọ̀nà kó láti rìn yẹn, kó láti tọ́jú ẹ̀mí, láti tọ́jú ara wa. Ẹ̀rí rire ni eré nìyí pẹ̀lú rẹ̀ ní àjọ tí ó ti lálàáfíà níjọ́ tí ó ti gúnrégé ní ìbágbépọ̀ ní òbí dọ́gba. Nítorí ẹ̀ la fi rí nínú àwọn ẹni ìsáájú rere tí wọ́n ti lọ. Wọ́n ní àwọn èèyàn níyàwó nígbò wọ́n máa wà nínú rere lópin ìgbà tí àwọn ẹni àkọ́kọ́ bá sì ń sẹ́kùn débi yípa àwọn ẹni ìgbẹ̀yọ́ máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Obìnrin pé òun ti ń jẹ́ èrè ni òun ní rírí àwọn generation kan lórí àpẹẹrẹ lórí táwọn sọ̀hábà wà, káwọn náà ní àdìẹ ọkàn irú àdìẹ ọkàn táwọn sàbẹ, káwọn náà máa sọ ìlànà táwọn sàbẹ ń tọ̀ nípa àgbọ́yé kíra Ọlọ́run ọba àti súnà Nábì sallallahu alaihi wa sallam, kí wọ́n sì lè máa kọ́ sí àwọn sàbẹ nínú ìwà wọn àti ìṣe wọn. Nítorí pásítọ̀ àwọn sàbẹ yìí kò sí àdádálẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bó ti wà lákòókò tiwa. Nítorí ọ̀rọ̀ sábẹ́bí sallallahu alaihi wasallam ń jẹ́ òye wa sábẹ́ ni pé kò sí àdádálẹ̀ lásìkò wọn. Òṣìṣẹ́ Ọlọ́run ọba sọ nínú hadithi tí Imam Ahmad tí wọ́n gbé jáde pípé ẹni yòówù lọ́n ya ìṣmínkù ẹni tó bá pẹ́ láyé nù yín ọ̀sàyàrá tìlá fàkẹ́fìrọ̀ ara àwọn nǹkan tó yàtọ̀ pípọ̀ gan. Wọ́n fi ẹ̀yìn pé kò sí àdádálẹ̀ lásìkò àwọn sàhábà. Àtọ̀rọ̀ sábẹ́bí sallallahu alaihi wasallam sọ wípé sataftariqu ummati ila 73 firqa, wípé ìjọ mi ilé ti máa pín sí 73, gbogbo wọn pátá inú náà ni wọ́n máa wà àfẹyọ̀kan tó. Wọ́n sì ṣàlàyé àwọn ẹyọ̀kan tí wọ́n là nípa àwọn ẹlẹ́sìn tí wọ́n bá wà lórí ohun tí mo wà lẹ́nu àtàwọn sábẹ́ mi. Nínú ìgbàjọ́ fi yé wa tàbí ní kákọ́sì àwọn ẹni ìṣáájú yẹn kárìíra wa lórí irun táwọn náà gba rírì lọ́dọ̀ àtẹ́bí lórí ẹ̀. Ẹ̀rí òun lọ́rọ̀ tí ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ Mas'ud radiyallahu ta'ala anhu táwọn náà sọ fún wa yóò fi yé wa yí pé kò sí àdádálẹ̀ bí irú àwọn èyí tá à ń sọ wa lára nípa rẹ̀ níjẹ̀jọ́ kò sí lásìkò wọn. Afọwọ́ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu wa àrùdọ́ Wọ́n ní sẹ́rí ẹ̀yìn lẹ́ni ẹwà lórí àdámọ́ tó kúrégé àdámọ́ ẹ̀sìn. Wọ́n ní ṣùgbọ́n àwọn nǹkan tuntun pàtàkì máa ṣẹlẹ̀ o. Tẹ́ bá ti wá rí nǹkan tuntun ó di ọwọ́ yín lil ahdil awwal pẹ̀lú àwọn ẹni tí wọ́n jẹ́ ní àkókò, àwọn ẹni tí wọ́n wá ní àkọ́kọ́, àwọn ẹni kẹ́ máa sàwọn kọ́ sí wọn. Nínú nǹkan tí ó sì yé wa wípé àníríre ni kágbá rírè lórí ohun táwọn ẹni àkọ́kọ́ wà lórí ẹ̀. Arínú àwọn olùmọ̀ tí wọ́n ń bẹ láyé lóde lónìí táwọn náà ń pèpè lọ sí fi wípé gbogbo pàṣí ìdọ̀tí jákujàku tó wà nínú àjọ kẹ̀kẹ́ gbé kúrò. Àwọn àdéhìí tọ́lẹ̀ èyí tá ń lò ká má lò mọ́. Àwọn ìsra ìlú yìí àti ìtumọ̀ kí ọ̀pá múnáyà kó àti wọn máa fi ń tu káyọ̀ kúrò. Gbogbo mọ́tò àbí wa ní ìlànà wa ní ọba àmàfẹ́dédé súnà káwé gbogbo eléyẹ kúrò káwá rí àwọn èèyàn lórí ìlànà òtítọ́ gẹ́gẹ́ bí sèfàlà Albani rahimahullah ta'ala ni wọ́n fi ń pèpè lọ síbẹ̀. Eléyìí ni ó ti máa kí àtiwá ìgbé tá a bá yí padà níbi pálapàla tí ń bẹ lára wa, àwọn yóò lè dá o. Ọlọ́wọ́ ọba àdìgbẹ́lá sọ yìí pé inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́wọ́ ọba òní yí ohun tí ń bẹ paláwọ̀ ọjọ́ kẹ padà nínú àìdá táwọn ní wọ́n fi yí nǹkan tí ò da tí ń bẹ lára wọn tí wọ́n fi yí padà. Nígbà yìí ni ó ti máa kí àtiwá yìí pé àti àwọn nǹkan kan ń bẹ lára àwọn sàádé, àwọn nǹkan kan ń bẹ lára wọn nínú àwọn ẹwà èyí tó ṣe fóun ló jẹ́ káwọn sàádé tó jẹ́ni tó lè darí àgbáyé. Èyí tó ṣe báwa rẹ̀ kẹ́míìsì tá a ti fẹ́ ní àwọn ẹwà yìí lára. Nínú ẹwà tó wà fáwọn sọ̀hábà láti kọ́ sí wọn káwa ní omi lè mú ẹ̀sìn yìí títí gbọ́ gbogbo ayé gẹ́gẹ́ bá a ti nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Òun ní kí àwọn sọ̀hábà ridwanullahi alaihim ajma'in wọ́n pàtàkì àti ọlọ́wọ́ ọba ń pọ̀, wọ́n sì pàtàkì àti òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam láti lè ṣiṣẹ́ sọ ọ̀rọ̀ tọ́lọ́wọ́ ọba àdìgẹ́ lọ́sọ̀ báyìí pé ya ayyuhal ladina amanu, ẹ̀yin onígbàgbọ́ òdodo, àti Allaha wa rasulahu, ẹ̀tẹ̀lé tọ́lọ́run, ẹ̀tẹ̀lé tó jíṣẹ́ rẹ̀, wala tawallaw anhu, ẹbí yẹ ìpadà fún lọ́dọ̀ jíṣẹ́ Ọlọ́run wa antum tasma'un, tẹ̀sí ń gbọ́ wọn tá nẹ́bí ń payé láti rẹ̀. Ẹ̀rí báwọn sábẹ́ ṣe rí nìyí, kò sí kékeré lọ́rọ̀ ànẹ́bí, kò sí títóbi ń bẹ̀ tí wọ́n á yẹ ńkọ́ sí náà ní tẹ̀lé àti wọn tó fà á nìyẹn tí wọ́n fi padà rí gbogbo ayé darí. Ẹ̀rí inú ẹwà tó wà lára àwọn sàádé táwọn ẹ̀ gbọ́dọ̀ ríra wa lórí ẹ̀, òun ní bí àwọn sàádé wọ́n sòdodo nínú gbàgbọ́ wọn, wọ́n sòdodo nínú ọ̀rọ̀ wọn, wọ́n sòdodo nínú iṣẹ́ wọn. Òun lọ́wọ́ ọba àlejò ọlá ti sọ nípa wọn yí pé alọ́wọ́ àánú àwọn onígbàgbọ́ òdodo rìjáàlù àwọn èèyàn kan tó fi pé sọ́dà kù mọ́ ahadullah àlè àlùkò àti tó fi fọlọ́wọ́ ọba wọ́n sàmúsẹ rẹ̀ ọmọ inú wọn mọ ọdọ nàgbàbọ̀ ọwọ́ àti wọn tó kú sójú ogun. Ẹnìkan ti sórí lẹ́nu ní ikú òun náà tún bọ́ bẹ́ẹ̀ ikú òun náà fẹ́ kú sójú ogun. Ọmọ ọ̀fẹ́ tẹ̀lé tẹ̀mídìílà wọn ò tiẹ̀ wá yí padà bí tí wò kọ́ mọ́. Òun ni àfáwà Shaddad ibn al-Hadi wọ́n múrò wá nípa arákùnrin kan náà ọ̀làbáwá òkú. Ó ṣe ìjìlá pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, ọwọ́ ajagun, wọ́n wá fi ọ̀rọ̀ ogun fún wọn níbẹ̀ gbọ́. Wọ́n ní kí ẹsẹ̀ nítorí kóun lè gbọ́ ọ̀rọ̀ ogun lòun fi tẹ̀lé Ànábì, ṣùgbọ́n òun fẹ́ kó ṣe pé kóun ti ń lọ ìjà yìí kí ìdá ọ̀pọ̀ òun lọ́dẹ ọ̀fun, kóun ṣe bẹ́ẹ̀ kóun jáde láyé, kóun fi kúkú jẹ́rìí, òun ti wù ú nìyẹn. Ẹ̀rí wọn á lọ sójú ogun, ẹni yìí wá padà kú sójú ogun. Ànábì sallallahu alaihi wasallam pé Àbú Àbú sẹ́ni yẹn náà sì ní sọ̀tọ̀ àwọn sàbí ní bẹ́ẹ̀ ni. A òjijì Ọlọ́run ní sọ̀dà kan lọ́ ọ̀sọ̀dà kan. Ó sòdodo fọlọ́wọ́ ọba, ọlọ́wọ́ ọba ti gbà á lódodo pé bẹ́ẹ̀ ni. Àwọn sọlọ́wọ́ wà ní kíńbà rẹ̀, òun ló fi ṣe aṣọ tó fi sin níjọ́ yẹn. Ẹ̀rí àwọn sọlọ́wọ́ gbé síwájú, ó kírun sí i la. Wọ́n nínú kẹtọ́ fẹ̀ sáwọn ní wọ́n dábò sálá tó fi ṣàdúrà ìsọ̀lá tó jàǹdà tó ṣe sẹ́ni yẹn láńjọ yẹn. Òun ní kí Allahumma ìwọ ọlọ́wọ́ hàdà àbùdúkà ẹrú rẹ̀ nìyí o, kárajà mọ̀ hájírọ̀ ọjà ìdílé tó wá sí ìjìrá tó yẹ àìdá lódì tó wá bá nẹ́bí sọ́lọ́ àkàlà ṣe máa gbádùn ẹ̀sìn ọkùnrin ṣẹ̀hídà. Wọ́n wá palẹ̀ tó kúkú jẹ́rìí wà á rẹ̀ ashhadu ala dhalik. Àwọn sọlá ni mo jẹ́rìí sí pé ó kúkú jẹ́rìí tó lọ. Ẹ̀rí tó fà táwọn ọ̀gá tí wọ́n fi kábíyèsí láti lè darí gbogbo ayé káwọn náà kọ́kọ́ sí wọn lórí ẹ̀. Wọ́n ní sáwọn kábíyèsí yìí wọ́n ráyé sá. Ọ̀run ló pàtàkì lẹ́mìí wọn. Nítorí àgbáyé tí wọ́n gbọ́ yín kọ̀ọ̀rọ̀ lọ́wọ́ ọba subhanahu wa ta'ala tọ́lọ̀ sọ yìí pé ilé ànábì bá ń sọ fáwọn àlẹ́ ọmọ ìpèpè mọ́tà ọ̀tún ní àkọlé. Ìgbádùn tẹ̀mí ayé yìí díẹ̀ ni wal akhiratu khayrun liman ittaqa. Àti ìgbàlè ìyáàmà sì nìyí ó máa jẹ́ títẹ́ ní òun ló lóore jù fẹ́ni tí bá ń páyọ̀ Ọlọ́run wọ́n là tún sàmú ní fàfilà. Àní sábùsí nǹkan tó mọ kékeré àní sí fún yín.
Wọ́n lọ́n lọ́fà Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu ń sọ fún àwọn sàbíà wọ́n ti tẹ́lẹ̀ yìí sábìà tẹ́ ẹjọ́ mọ́ kí fún àwọn sàhábà la antum aktharu 'amalan min ashabi rasulillahi sallallahu alaihi wasallam. Iṣẹ́ yìí pọ̀ ju táwọn sàbí ti lọ, walakinnahum kanu khayran minkum. Ṣùgbọ́n àwọn sàbí lóore jù yín lọ. Tọ́lá àwọn sàbí ni kanu as'ada fi dunya. Wọ́n ra ayé sá, wọ́n mú ayé ní kékeré, wà á rò fil akhirah, ọ̀run ló pàtàkì lẹ́nu wọn. Ẹ̀rí nínú dọ́fà táwọn sàbí tí wọ́n fi tó lẹ́nu tó lè darí gbogbo ayé káwọn ẹ̀ kọ́ sí wọn lórí ẹ̀. Òun ní pé àwọn sàhábà ní shaja'atuhum an-nadira, akin wọn nǹkan tó wọ́n ni àti bí ìsẹ̀mí ayé ìkùnlẹ̀ jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ̀rí Abubakar ibn Abi Musa al-Ash'ari wọ́n ní mo sọ bàbá mi ti ń sọ nígbà tó wà lọ́dọ̀ àwọn ọ̀tá olùsí Ọlọ́run sọ́lọ́run àṣálá sọ báyìí pé inna abwaba al-janna, wọ́n ní sẹ́rí ẹ̀ náà àlùjánnà tahta zilali suyuf, ọ wà lábẹ́ òjì dà. Wọ́n lọ́kùnrin kan wá dìde lẹ́nu tó ti pé ara rẹ̀ ló kúrukú, ọ wá nílẹ̀ Abu Musa sọ gbọ́dọ̀ sọ̀tàlá sọ̀rọ̀ kẹ̀yìn tó tọ́ ìgbé bí yẹn bá lọ jà òun lè yẹn máa fi kí ni òun lè yẹn fi lálùjẹ́ náà. Ẹ̀rí Abu Musa ní bẹ́ẹ̀ ni ọlẹ́ni yẹn bá padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀, ọba ní òun sálámọ̀ sí yé o, mo ti gbé nǹkan ẹja rẹ̀ nìyẹn, ọbẹ̀ sì ní jà débi kí wọ́n padà pa á lórí bẹ́ẹ̀. Ẹ̀rí báwọn sàhábà ti rí jẹ́. Nínú sọ́fà táwọn sàbí tó fi dájú pé wọ́n ká bíbù láti lè darí gbogbo ayé, òun ní bí gbogbo nǹkan tó bá gbé okùn àìmọ̀kẹ́mọ̀kẹ́ wọ́n já kó lára wọn. Ọlọ́wọ́ ọba ni wọ́n sì nífẹ̀ẹ́ sí jùlọ àtòjíṣẹ́ láti lè tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba ẹlẹ́dà tó jẹ́ oyé wa ní nígbà ìsọ́tù Mujadila. Ọlọ́run ní la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir. Ó lè rí àwọn ìjọ kan tó nígbà gbọ́sọ́lọ́wọ́ àtọ́jọ́ kẹyìn ló ti tọ́ lódodo yuwadduna man hadda Allaha wa rasulahu. Tí wọ́n máa ti fèsì ẹni tí ń takò tọ́lọ́wọ́ tí ń takò jíṣẹ́ walau kanu aba'ahum, kódà wọ́n àwọn kan ò jẹ́ bàbá wọn wọn ò ní gbàgbọ́ tọ̀. Ẹni bí ẹ wọ́n láwùjọ wa ẹlòmíì ti sẹ ọbẹ̀ fẹ́ sì máa bẹ́ẹ̀ ni òjò ṣe o, ọbẹ̀ tẹ̀lé láyọ̀ tó dájú máa kó wùyí bó lòun tẹ̀sí máa ṣe kì í báyìí. Àwọn adìlẹ̀ àwọn ẹ̀rí ẹni tó bá ń takò tọ́lọ́run tó ń takò tó jíṣẹ́ fún onígbà tó tọ̀ fún onídìfẹ̀sì kò bá dẹ̀ ti jọmọ wọn. Ẹ̀rí ẹlòmíì fẹ́ fẹ́ sí ọmọ ẹ̀rí ọ̀gá ọ kíkẹ́ bàbá ewúrẹ́ á ń bá kì í àwọn ẹ̀ máa tí wò yìí tí wò yìí lẹ́ẹ̀kọ́ yìí pé ẹkú kẹ̀kẹ́ lẹ́kú fẹ́ máa tè ìlànà kẹlẹ́ fẹ́ máa tẹ̀lé báyìí. Àwọn kì í wá ẹ̀ àwọn lè já àwọn ọmọ ya wọn tọmọ ya wọn bá ti ta tọlọ́run tí ọgbà ti tò jíṣẹ́ wọn akọ tiẹ̀ ni àwọn àti ọ̀rọ̀ tàbí àwọn lè jẹ́ mọ̀lẹ́bí wọn. Ẹ̀rí ẹ̀ wọ Abdullahi ibn Ubay ibn Salul ọgbọ́dọ̀ sàlámù bàbá rẹ̀ ní nǹkan tó jẹ́ gbọ̀ngàn fún òjíṣẹ́ Ọlọ́run ọba jọ̀gàn ọba nínú òjíṣẹ́ Ọlọ́run wọ́n fẹ́ kọ́ yọ̀ǹda fún mi kí n lọ sórí bàbá mi wá. Ẹ̀rí àwọn sọ̀sọ́lá wa pọ̀ fún ká ìwọ̀n tí Ọlọ́run pọ̀ fún mi pé kí n má jọ ṣẹlẹ̀ náà nìyẹn wọ́n ní bá jọ kírun. Ẹ wọ afáwọn Hanzala àwọn náà nìyí àwọn náà gbà yọ̀ǹda lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ àṣàlá ìwé káwọn lọ gba bàbá wọn. Àwọn ni má tẹ̀ o. Ẹ wá wà fún ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn tẹ̀ sọ́ra fún bàbá wọn títí lójú ogun. Bàbá wọn fẹ́ pa wọn, Ọlọ́run wa ní kọ́ wọn padà bá wọn pa bàbá wọn. Ẹ̀rí nítorí pé bàbá wọn kọ́ tọ́ lọ́wọ́ kọ́ tó jíṣẹ́ àwọn náà dẹ̀ ti kéjẹ. Ẹ̀rí nínú kẹ́kọ̀ọ́fà tí àwọn sàhábà tí wọ́n fi kábíyèkù láti darí gbogbo ayé, òun ní pé yòròyòrò ayé kò jọwọ́ lójú. Ẹ̀rí kò jọwọ́ lójú. Tọ́lẹ́ ní káyé máa ní ìtumọ̀ sí àwọn aláìní gbàgbọ́ ni ẹtí gbàgbọ́ bá péye lẹ́mìí ẹ̀ ayé òní ní ìtumọ̀ sí rárá àtọ̀. Ẹ̀rí Ọlọ́run ọba àlejò láti rẹ̀ pé zujina alladhina kafaru al-hayatu dunya. Àwọn aláìní gbàgbọ́ ní tẹ̀mí ayé tẹ̀sí máa ní ìtumọ̀ sí. Ẹ̀rí àwọn ni wọ́n máa fi àwọn onígbàgbọ́ ni wọ́n máa fi wọ́n sí yẹn. Wọn là nẹ́bí sallallahu alaihi wasallam sọ yìí pé law kanat ad-dunya ta'dilu 'inda Allahi janaha ba'udah. Tọ́ba já sí bí ayé yìí máa dé orí tó tó yìí tọ́bi tó yìí ẹ̀fọ́ ni lọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala mọ̀ sákọ̀lì káfíìrọ̀ minha shurbata ma'i. Ọlọ́run òde ẹ̀dín kú kéferì ní èkìkí omi kan kò ní fún un nínú ẹ̀. Nínú sọ́fà táwọn sọ̀hábà tí wọ́n fi káfíìbù láti darí gbogbo ayé, òun ní pé wọ́n á máa sojú kòkòrò alàlẹ́ ti máa ń wà lọ́wọ́ mọ̀nẹ́kùtù kìlá. Wọ́n máa sojú kòkòrò lórí pé bóun ni mùsùlùmí ó ti máa jẹ́ mùsùlùmí parapọ̀. Táà ní máa gbé kélekèle ìwọ́n máa bá tiẹ̀ lọ kí mi máa bá tèmi lọ. Ìyẹn ló wà lẹ́nu àwọn sọ̀hábà púpọ̀ yìí láti lè fi tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tọ́lọ́ sọ pé wa'tasimu bihablillahi jami'a wa la tafarraqu.
Ike òkú ọlọ́wọ́ ọba ní kẹ́ gbá mú tíra ọlọ́wọ́ ọba súnà ní sọ̀sẹ́lẹ̀ òun ni ẹjẹ́ kéèyàn pín. Tíra ọlọ́wọ́ súnà níbi sallallahu alaihi wasallam òun ni kì í jẹ́ kéèyàn pín kélékèlé òun ni kẹ́ gbá mú wala tafarraqu. Torí èmi bá lo súnà tí wọ́n lo súnà lọ́dọ̀ rẹ̀ akẹ́ni ní kẹ̀kẹ́ náà là ń ṣe. Àbá àbá kẹ́kọ̀ọ́ láàyè kan náà. Àti Ọlọ́run nìyẹn wípé òkú ọlọ́wọ́ ọba ní kẹ́ gbá mú tí í ṣe Al-Qur'an. Kí lóò kọ́ àdó nípa rẹ̀ lábẹ́rẹ́ àti yẹn gbá fún lẹ́kùnlẹ́ ni nínú Al-Qur'an lọ́wọ́ àìsàn ọmọ àtàkùn Rasul fàkóso ní wọn dáhùn sálá ń bá fún yín ike ẹsẹ̀ ni àbí ẹ bá ṣe ẹsẹ̀ kí ni òun ní kẹ́ bá tẹ̀lé kẹ́ lò. Àtọ̀tọ̀ lọ́wọ́ ọba àdìgẹ́ lásán wípé wọ́n lẹ́ka ẹ má ti fanfa fọ́tẹ́ ṣáájú kẹ́ máa fọ ẹ máa fọ ọ bólẹ̀ fọ́tẹ́ sàmúrì tó kọ́ máa jà sí pé ìkẹ́ yín kọ́ ó dẹ̀ sì máa lọ ẹ̀ ní rí kẹ́. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني الله وإياكم لما فيه من الحكم والذكر الحكيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وأصحابه ومن والاه. Adúgbò fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá òjijì Ọlọ́run ọba àtàwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ya ibadallah ittaqullah. Ẹ̀yẹ́ ń sọ Ọlọ́run ẹ̀fáyọ̀ Ọlọ́run. من المؤهلات التي أحلت الصحابة لقيادة البشرية. Nínú àwọn nǹkan tí ó jẹ́ kí àwọn sàbẹ̀ tó lẹ́ni tí ó fi ìlànà tí wọ́n kọ́ lọ́dọ̀ ànẹ́bí ìdarí ayé, òun náà ni musara'atuhum ila tawba wal inaba. Wọ́n á máa tara tètè ronú pìwàdà wọ́n yẹn lágídí tí wọ́n á takú pé ọ̀rọ̀ bá kọ̀kọ̀ àbí ọ̀rọ̀ bá kọ̀kọ̀ yìí tó ń lọ́wọ́ àbí kò wọ́n jù náà. Àyẹ̀bẹ̀ kọ́ àbálẹ̀ ìlérí kẹrẹ́gbọ̀ báyà á padà máa sọ́ọ̀bù tó báyà àwọn sábẹ́ ètè yẹn lẹ̀. Wọ́n á yára máa túbá, wọ́n dẹ̀ máa ronú ìwàdà lọ sọ́dọ̀ náà ọba lẹ́sẹ̀kẹsẹ̀ tí àtìsí bá ti jáde lọ́wọ́ wọn. Eléyìí máa jẹ́ àdúrà pẹ̀lú ìtàn ẹni tó pè ní máa yìí. Ẹni tó ti kó lọ́kẹ̀dí ti ti àpàtẹnujẹ́ wọn níwájú oúnjẹ Ọlọ́run sallallahu alaihi wa sallam bí kò ń ṣèṣì náà, wọ́n ti lẹ́ lóko sí náà nítorí pé ẹni tó ti ní ìyàwó ni ẹ̀rí abiléyà ni. Bẹ́ẹ̀ náà lọ́kọ́ rí níyà bí àṣìṣe ìyapa bó ti dé tóun náà tẹ̀sí náà lẹ́sẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ti kí ni ọ ọ̀rọ̀ onígbìwàdà wọ́n lẹ̀ ọ́nà lógo ẹ̀rí. Bákan náà ẹni tó ń pè ní Abu Lubaba nígbà táwọn náà fura ike táwọn ti jàmbá ọlọ́wọ́ àwọn jàmbá òjíṣẹ́ báyìí nípa ayé fáwọn ẹ̀tọ́ ti pé kú ní ọ̀sẹ̀ yìí wọn, àwọn wá sí ìtọ́ka fáwọn ènìyàn tí wọ́n sọ pé wọ́n pa wọn ni àwọn ọ̀fẹ́ làwọn ènìyàn. Àwọn òpè táwọn ò ti jàmbá báyìí ọ̀yẹ́ kékeré yóò lu jáde táwọn sọ̀rọ̀ wọ́n wá lọ dira wọn wọ́n bí ọ̀pọ̀ kan nínú mọ́kálásí títí àwọn sàhábà jẹ. Tí wọ́n bá ti tẹ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á tètè ronú pìwàdà. Ẹ̀rí lábẹ́ tètè ronú pìwàdà ọdún yìí tó ṣẹlẹ̀ sí afáwọn akáfin mẹ́rin àti àwọn ẹni méjì yòókù wọn. Tó ẹgbẹ́ wọn lọ sí ogun Tabuk, wọ́n sì ṣe àpàtẹnujẹ́ wọ́n yìí pé kò sí nǹkan kan kó tó di kọ́lọ́wọ́n ọba àdìgbò lápadà forí jì wọn. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀rí nínú nǹkan tó fà á tí àwọn sàhábà tí wọ́n fi tó lẹ́nu tó lè darí ayé, òun ni pé wọ́n máa ń ṣàánú ara wọn. Wọ́n máa ń ṣàánú àwọn ọmọ ẹ̀yà láàárín ara wọn. Wọ́n yẹ ṣe bá fáwọn ọmọ yó ní ọmọ bíbí kọ́ mẹ́rin kọ̀ọ̀kan. Ẹ̀rí alẹ́ alẹ́ àwọn sábẹ́ ìwí bẹ́ẹ̀. Ẹ̀rí wọn máa ṣàánú ara wọn. Wọ́n gbàgbọ́ yọ ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba àdìgá sọ wípé innamal mu'minuna ikhwa. Ife àwọn ọmọ ìyá nìyí, àwọn mùmìnì ní ọmọ ìyá lọ́jọ́ jẹ́ o. Ìyẹn gbọ́dọ̀ máa ṣàánú ara wọn. Wọn lọ́wọ́ bá ti gbé ìfún àwọn sàhábà nígbà tó lọ́wọ́ wo ìsáàrù lára wọn. Wípé wọ́n á ní bùkátà sí fẹ́ wọ́n á dẹ̀ tún fi fẹ́ lómi ìṣesí àwọn sàbí nìyẹn. Èyí ká náà kọ́ sí wọn, èyí ká kọ́ sí àwọn sàhábà yìí. Ẹ̀rí ẹ̀jẹ̀ àwọn kan náà àwọn sàbí òsì Ọlọ́run radiyallahu ta'ala anhu. Àlejò wa bá nẹ́bí. Àlejò sálọ̀ tẹ̀lé wọn tó lè fi sàlejò yìí ó fi àwọn aráalé wọn ní òsín kankan. Ọ̀kẹ́ náà wọn sàhábà yìí ló bá dẹ̀ ti gbàlejò òjíṣẹ́ Ọlọ́run láì ní ìjẹ̀jẹ̀ nílé. Ìgbà wọn á dé lọ́dọ̀ àwọn aráalé tó jẹ́ ń bẹ́ ní wọ́n tó jẹ́ káwọn ọmọ jẹ ni. Ọ̀dà ẹ̀rọ àwọn ọmọ kí wọ́n fi sùn. Oúnjẹ yẹn ẹ wàá gbé kalẹ̀ á padà gbogbo wa jọ jókòó wọ́n á já sí pàlejò òjíṣẹ́ Ọlọ́run ọba lọ́jẹun yó. Wọ́n ti jọ́ kejì báyìí.
Òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam ń sọ fún ọkọ àtìyàwó yẹn wípé qad ajiba Allahu min sani'ikum. Iṣẹ́ dáadáa sẹ́yìn méjèèjì ṣe wọ́n máa jọ Ọlọ́run ọba lójú pọ̀ kọ́dọ̀ Ọlọ́run sáyà kalẹ̀ lórí ẹ̀. Ike ẹ̀rí àwọn sàhábà yẹn, àwọn sọ̀sálà ń rè wọ́n dẹ̀ sì gba rírè nípa ike nǹkan tí wọ́n ní ìdìbà yìí wọ́n á dẹ̀ tuntun lẹ̀ fẹ́ lómi ìfẹ́ lómi tún ní bùkátà ti jà wọ́n lọ. Ẹ̀rí Ọlọ́run ọba àlejò aláfọ áyà kalẹ̀ ó fi yìn fún ọ. Ọlọ́run ti fẹ́ láwọn sàhábà yẹn wọ́n yusiruna ala anfusihim walau kana bihim khasasa. Wọ́n máa ń gbọ́dá fún ẹlòmíì nínú ọmọ ẹ̀yà wọn, kódà káwọn náà ní bùkátà ti tẹ̀yẹ̀ wọ́n á dẹ̀ fílẹ̀ fọmọ ẹ̀yà kó máa mú lọ. Ẹ̀rí ẹ̀ tún wà fún àbákòtò dé radiyallahu ta'ala anhu àrùtọ́ ẹlòmíì àwọn àdókòlù rẹ̀ pé Ọlọ́run dákun bá ti ń bá wọn fábílẹ̀ kọ́ láyé mi. Ẹ dákun sáàrùn ní kéèyàn fẹ́ni tó ti lọ́kọ́ rí. Wọ́n pẹ́ nìkan ní Asma bint Umays radiyallahu ta'ala anha nígbà tí wọ́n pa ọkọ rẹ̀ Ja'far bin Abi Talib at-Tayyar tí wọ́n pa á síbi ogun tó pè ní Mu'ta. Àbákiri wa fẹ́ pẹ̀lú àníyàn wípé tóun lè fi máa tọ́jú ọmọ tí ọkọ fílẹ̀ àtìyàwó yẹn. Ẹ̀rí ìṣesí àwọn sàhábà ní kéde tó báwọn tí wọ́n ti bùkátà tí wọ́n lè náwó sí o, ṣùgbọ́n wọ́n la kiri ẹ̀kọ́ra wọn lọ́rùn. Nínú tí àwọn sàhábà tí wọ́n fi káfíńtù láti lè darí ayé òun ní pé gbogbo bàbá yìí wọ́n sábà ń rí fáwọn sàfihàn náà. Ẹ wọ àbákòtò bíi radiyallahu ta'ala anhu wa arda. Lẹ́yìn tá a bá mú ànẹ́bí tán, ìgbé lẹ́yìn ànẹ́bí o, kò sẹ́ni tó tún lọ́lá ní gbogbo ilé ayé ìṣù àbákiri lọ. Bí bá bákiri náà nìyí, wọ́n bọ̀ radiyallahu ta'ala anhu mọ̀, wọ́n wọlé náà wọ́n jọ kan. Ọwọ́ àdìsí àbá bákiri gbá mú ahọ́n rẹ̀ mú, ahọ́n tá a máa fi sọ̀rọ̀. Bí wọ́n sọ báyìí pé kóra rẹ ló, ọlọ́wọ́ forí jọ, kóra rẹ ló, ọlọ́wọ́ forí jọ. Àdìgàdì sọ wípé àbá ọmọrùn sọ wípé à kí ló ń sáwọn mú sí Ọlọ́run máa forí jì rẹ ọbákiri wa dá ọmọrùn lóhùn yìí pé torí àwọn tí mo gbámú yìí àwọn ọ̀rọ̀ dàní sàkúrọ̀ ní màmá rẹ̀ ibi tó burú dé yẹn máa mú yẹ̀wò amú yìí ti mú mi wọnú ẹ̀. Ẹ dákun kí làwọn bákiri sọ bí òdà. Àwọn ènìyàn bí wọ́n ti tó tí wọ́n pàtàkì tó táàrí ìmọ̀ọ́nì tó fẹ́ẹ́ ṣe déédéé ìmọ̀ọ́nì wọn ni wọ́n gba àlẹ́ fún mọ̀ lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam ẹtú ohun tí wọ́n sọ. Ẹ̀rí irú àwòkọ́ ti ń bẹ lára nàbí láyé Yusuf alayhi salatu wassalam kọ́lá ọba gba àwọn rẹ̀ sọ pé wọ́n bá ọba kùnrin tó nafsi inna an-nafsa la ammaratun bis-su' illa ma Rahima rabbi inna rabbi ghafurur rahim. Ẹ̀rí ọ̀nà bí láyé yóò tún sọ wípé mi ìfọ ẹ̀mí mi mọ́ torí ẹ̀mí nìyí ìṣesí ẹ̀mí kó máa pààyàn lẹ́ ní àtẹ̀mí ẹ̀dá kó sáà níbi yóò tún ṣe mi. Ọ̀dọ́ ni tàbá fi ń ṣàpèjúwe júwe nípa ìkájú kúrò níbi ìwà pálapàla. Ọ̀dọ́ ń bẹ lára ọdún láyé ọ̀tún. Obìnrin tó jẹ́ abiyì, ìyàwó abiyì tó tún nípò tó pàtàkì, ọkọ nù fẹ́ dà wọ́n, ó sì tilẹ̀ ó tún fún gbogbo ara lẹ̀. Ọlọ́run sì là wọ́n nípa wàhálà yẹn. Nàbí láyé tó fún wọn ṣe pálapàla pẹ̀lú ẹ̀. Ẹ wá wo bí wọ́n ti rí yẹn náà. Nàbí láyé tó fún wa sọ pé mi ìfún ẹ̀mí mi mọ̀. Dájájú ẹ̀mí ni a máa fà yẹn láti ẹ̀mí burú. Ẹ dákun bí burú wo nàbí láyé tó fún wọn ṣe bí burú. Illa ma Rahima rabbi. Àfihàn tọ́lọ́ ń bá sáà lókun ní òní kó sínú láburú nínú ẹ̀. Torí inna rabbi ghafurur rahim. Torí ẹlẹ́dàá mi nìyí ọba tí máa ń borí yìí tí máa ń kẹ́ ni. Nínú kẹta àwọn sàhábà tí wọ́n fi tó láti lè darí ayé òun ni wípé ìmọ̀ọ́nì galẹ́ ni wọ́n kọ̀. Dáyọ̀ kí ẹ ti pàtàkì tó ìmọ̀ọ́nì pàtàkì lọ́dọ̀ wọn jù yẹn lọ. Ọlọ́run pàtàkì lọ́dọ̀ wọn jù yẹn lọ. Ẹ wọ àfọwọ́ ajá àfàwọ̀ bọ̀dàbí tọ́ọ̀lì nígbà tó wà lọ́dọ̀ ọba Nàìjíríà, gbogbo àwọn ẹ̀mí wa wọ́n wọlé fún báyìí, ọba náà yẹ kó rí balẹ̀ fọ́ba. Àwọn sọ pé àwọn àgbẹ̀ ọ̀la nasjudu illa lillah, á ní forí balẹ̀ fún ẹnikẹ́ni àyàfi Ọlọ́run. Àkọ́kọ́ àjèjì ni wọ́n, ṣùgbọ́n lóun pàtàkì lọ́dọ̀ wọn iná ní ìtọ́lọ́wọ́ ọba yẹn ló borí lẹ́mìí wọn. Wọn ò rí ọba sí kékeré kí wọ́n yẹpẹrẹ ọba o, wọn ò yẹpẹrẹ ọba o. Àwọn ilé ti sẹyọ kẹtí wọn lọ́jọ́ yẹn àwọn yẹn forí balẹ̀ fẹ́nikẹ́ni àfọlọ́wọ́ nìkan. Ẹ̀rí nínú kẹta wọn sàhábà tí wọ́n fi tó lẹ́ẹ̀tọ́ lè darí ayé pẹ̀lú mọ̀nà tí wọ́n kọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, òun ní tí wọ́n á máa fọ́ra wọn mọ́ pẹ̀lú ìjọsìn.
Ọ̀rọ̀ yẹn pàtàkì tó kéèyàn dárúkọ sí kéèyàn máa sọ́ọ̀fù ìjọsìn. Bá a bá ti ń kírun ọ̀rẹ́ yẹn já máa ti nẹ́fílà. Bá a bá ti ń gbààwẹ̀ ọ̀rẹ́ yẹn ká tún máa gbààwẹ̀ nẹ́fílà. Ní yawm al-ithnain ọjọ́ Mọ́ndé àti yawm al-khamis ọjọ́ àlàmísì ẹ̀rí. Àbí ká sì gbìyànjú ó ti á kéré ọ̀pọ̀ pé àwẹ̀ mẹ́ta nínú gbogbo oṣù òkè kọ̀ọ̀kan oṣù òkè míì látún fi mú lódìdí mẹ́rin lónìí ìyẹn jùmọ́dà àkírọ̀. Ká gbìyànjú kó sáà mẹ́ta mẹ́ta ká máa gbà nú ẹ̀. Ọlọ́run bá ti á lè yẹ fẹ́ ya aláwẹ̀ pé ìwọ fẹ́ ya aláwẹ̀ ọ èèyàn ti gbàwẹ̀ nàbí náà ìdáwó. Alayhi salatu wassalam. Èèyàn gbàwẹ̀ lónìí yóò sì lọ lọ́la. Ẹ̀rí nínú kẹta wọn sàhábà tí wọ́n fi tó láti lè fi ìmọ̀lẹ̀ tí wọ́n kọ́ lọ́dà nẹ́bì darí ayé òun ní pé wọ́n á máa fún ẹ̀mí wọn mọ́ kò sí ohun téèyàn lè fẹ́ lọ́jọ́ bẹ́ẹ̀ lọ wọ́n máa ń fi ìjọ sí fẹ̀mí mọ́ torí kò sí ohun téèyàn lè fi dẹni Ọlọ́run ju tọ́lọ́ bá ti lọ́rọ̀ yẹn fún yẹn lọ bí irun bí àwẹ̀ bí àwọn ọ̀sẹ̀ ìjọsìn wọn yẹn èèyàn máa sọ̀rọ̀ yẹn rẹ̀ àmàtí nẹ́fìlà rẹ̀ ẹ̀ já wà fún Abdullahi ibn Amr ibn al-As radiyallahu ta'ala anhuma wọn a máa parí Al-Qur'an ní odidi kan láàrin ìjọ mẹ́ta. Kódà ọ̀sẹ̀ ara wọn títí tóbi darúgbó tóbi padà tiẹ̀ jáde láyé òye máa ti jọ sí yẹn ẹ̀rù báwọn ènìyàn ti tó wọn ò sì tó pàjọ sí. Ẹ̀rí nínú nǹkan táwọn sàhábà tó fi tó láti lè fi mọ̀nà tí wọ́n kọ́ lọ́dà nẹ́bí darí ayé òun ní pé wọ́n máa ń ní ìdúró ṣinṣin níbi gbogbo nǹkan tá a lè pè ní sàmà nǹkan tá a lè pè ní àdùn wọ́n á dúró wọn ò ní jẹ́ kí adùn darí àwọn kó níbi ìgbàgbọ́ wọn ò ní jẹ́ ká adùn darí àwọn níbi pé wọn ò fi ní sọ ìgbà pípamọ́ wọn ò sì ní jẹ́ kí adùn darí àwọn níbi pé wọn á lọ sí jàmbá. Nínú kẹ́kẹ́ àwọn sàhábà tí wọ́n fi tó láti lè fi ìmọ̀lẹ̀ tí wọ́n kọ́ lọ́dà nẹ́bì darí ayé òun ní pé gbogbo àwọn òkùnkùn agbára ni wọ́n máa mú lẹ́yìn tó ń ṣiṣẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ subhanahu wa ta'ala. Mùsùlùmí ọ̀gbọ́dọ̀ lẹ́ o, mùsùlùmí ọ̀gbọ́dọ̀ lẹ́ gbólóhùn ká tó máa sọ pé gbogbo ọkọ̀ òsì mọ́ gbogbo àdá òsì mọ́ fún ìsọkúsọ ni. Àìlálàsẹ ni òjé ká lè jọ gbogbo ọkọ̀ òkú àdá. Àìní aláṣẹ tó ṣe yí pé ewu tí ó dúró lé lórí pé bá ti gbalẹ̀ fúnlẹ̀ Islam bóòlù àwọn mùsùlùmí ó ti pọ̀ káàkiri ayé tí ó máa rẹ́ àwọn ẹni tó jẹ́ balógun lọ sí àwọn ilẹ̀ tí wọ́n ní sẹ̀sìn tí wọ́n lọ sọ fún ẹni tí ẹ gbà fà tí wọ́n bá láwọn ọgbà ọ̀dà ẹ máa tẹ owó sákọ́lẹ̀ tí wọ́n bá kú láwọn ọgbà ọ̀dà á gba ìlú yín lọ́wọ́ yín á gba ìlú yín lọ́wọ́ yín ẹ máa retí ìjà níjọba yìí. Ẹ̀rí ká máa lọ ikú kò tó gbọ́ àdá kò tó gbọ́ ọkọ ìsọkúsọ ni o. Sọ̀rọ̀ wà nínú hadith Ànábì sallallahu alaihi wa sallam wípé ẹni yòówù tó bá kú tí ó dẹ̀ tí ò jagun kò sí lẹ́mìí fún máa jagun ẹ̀ ó náà ń kú kọ́ ẹ̀mọ́ sí. Èyí tó kẹsẹ̀ lẹ̀ ní pé àtìmọ̀sẹ́nì kan tó lè sọ pé ó ti ká bọ́ọ̀tà ká sọ fún àlọ́ ọjà báyìí kò sí. Torí kò sí rọ aláṣẹ tọ́jọ́rọ́ àwọn sọ̀hábà lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n sọ pé ọyá afẹ́ gbalẹ̀ fúnlẹ̀ Islam. Ẹ̀wòrán Nàìjíríà táwa ní wọn gbà pẹ́sìn kan ní bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́sẹ̀ ẹ̀kọ́ ti ń bẹ bẹ́ẹ̀ náà lẹ̀sìn Islam ń bẹ. Ṣùgbọ́n tá a bá padà dé aláṣẹ tó fi fi Islam nìkan ni wọ́n máa fi àwọn yẹn ni wọ́n lè darí kí ọyá ẹja fúnlọ̀ gba ilẹ̀kùn ilẹ̀ Islam. Nínú kẹta àwọn sọ̀hábà àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n fi tó láti lè fi ìmọ̀lẹ̀ tí wọ́n kọ́ lọ́dọ̀ ànẹ́bì darí wọ́n ní gbogbo ọ̀nà tí yẹn fi lágbára okùnfà yẹn wọ́n mú. Wọ́n yẹn sọ̀lẹ̀. Àwọn ẹ̀ gbọ́dọ̀ máa gbìyànjú. Kódà ó lè jẹ́ kí á tún di fáyìn lásán gan. Mo lè wá káyọ̀ mọ́ ní ẹ̀ òfin kẹ́lẹ́ ọ̀sọ́ pé ọwọ́ tẹ gbẹrẹ bẹ́ẹ̀ kọ́ kẹ́ máa wo ní rẹ̀ títí sọ fẹ́ kówó mi ní ọ̀yá máa kó lọ. Bí ọba tiẹ̀ sí ogun ní lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà tí èdè bá kẹ̀kẹ́ fẹ́fẹ́ pé mùsùlùmí nìkan ni ó ń darí wọn. Àwọn tó wà sọ́jọ́ kékeré lábẹ́ rẹ̀ ń lẹ́nu bẹ̀. Nítorí pé kì í sálẹ̀ tiẹ̀ á ti lè má rí jihadu ti fáyín tá a máa ṣe. Òun ni ìjagun wípé ẹnìkan wá Báyọ̀ fẹ́ rẹ́ yẹn jẹ. Bóyá òní ló pera rẹ̀ àbí jàgùjà kan ọwọ́ abáyọ̀ olówó ọgbà dúkìá yẹn. Ìyá gbìyànjú bó bá ti lágbára wọn. Ọkẹ́ta pé tó bá pààyàn ìyẹn kúkú jẹ́rìí. So gbogbo àwọn òkùnfàdé yẹn ní lágbára yá wà pẹ̀lú pé ìwọ ní ọmọ jàjà ó lè jà. Ẹgẹ́ bọ́lá ọba àlejò láti sọ wípé wà á ìtún lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl turhibuna bihi aduwwallahi wa aduwwakum. Ẹ pèsè bí àwọn ọ̀tá ẹ̀sìn àbẹ́ntọ́ fẹ́ gbógun tó fẹ́ gbógun tì í ló ń tẹ́ lè fi sagbára àti bí ẹ̀sìn kìí ṣe àkàràbà àbóògùn kéèyàn asoso kú sọmọlé kìí ṣe yẹ o.
Èyí tó ti fẹ́ fi dẹ́rù ba ọ̀tá ọlọ́wọ́ ọba àti ọ̀tá yín. Wọ́n fi ẹ̀fẹ́ mùmí ní ògbọ́dọ̀ yọlẹ̀. Ó ṣe kí wọ́n dẹ̀ máa rìn yíká ọ̀dọ́ yín sí ara rẹ̀ ọ̀tá mi ní ìsìnjọba ọ̀tọ̀ tó gbé gbogbo gbà pátá wọ́n máa gọ̀kadà, wọ́n máa wakọ̀ ọ̀ wá ní lágbára nígbà tí wàhálà bá dé. Bóyá kí ẹ̀kẹ́ sáfúdáfúrú Ọlọ́run máa fi là ẹ́. Ọ̀ wá ní lágbára àti lè sá rárá, gbogbo kẹta àti lágbára yẹn a gbọ́dọ̀ wọlé rẹ̀ bí kò máa rìn díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀rí. Àdébí sallallahu alaihi wasallam báyìí pé mùmíní tó lágbára ó lóore, Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ sí ju èyí tó lẹ lọ ẹ̀rí. Bákan náà inú kẹsí àwọn mùsùlùmí àkọ́kọ́ ìyá àwọn sàhábà tí wọ́n fi lágbára àti lè fi mọ̀nà tí wọ́n kọ́ lọ́dà tó sọ́lá ń darí ayé, òun ní pé wọ́n máa ń wá tìlẹ́yìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ihun tí yẹn fi rí pẹ̀lú ẹ̀ làwọn máa ń wáyé pẹ̀lú ẹ̀ sí ìmọ̀ni. Kò sí ohun tí yẹn fi ní jùgbàgbọ́ lọ. Lọ́yẹ̀ tó gbogbo táwọn mùsùlùmí lọ jà kì í ṣe pé pẹ̀lú kíkọ́ àbí pẹ̀lú nǹkan ẹ̀jà. Àbí máa sọ fáwọn ẹ̀rọ pé jihadi jihadi náà wà lọ sí jihadi. Wọn ò sì yẹjọ́ ọ̀rọ̀ tàwí. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ sọ́lọ́ wa sọ fáwọn fẹ́ lọ sí jihadi. Àlọ́ lọ bá jà pé ìkọ́kẹ̀rin tó rò pọ̀ láti wọ́n padà túlẹ̀. Ẹ̀rí àwọn mùsùlùmí àkọ́kọ́ nìyí ní àwọn sàhábà, wọ́n rí lórí àtìlẹ́yìn Ọlọ́run, wọ́n sì wá ẹ̀yìn pẹ̀lú tọ́lọ́run fi fún yẹn níyìn. Tí Ọlọ́run fi fún yẹn níyìn òun náà ní ìmánì. Ọlọ́run máa ń fi ìmánì gbogbo fọlẹ̀. Tó yẹ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ogun tí àwọn mùsùlùmí lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ gbàlá mùsùlùmí máa ń kéré, àwọn kèfèrí máa ń pọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn mùsùlùmí ni wọ́n máa ń borí. Ìmáa ṣiṣẹ́ tọ ìmánì òun lè yẹ fi ní àti ìtẹ̀lé tọ́lọ́hùn àti ìtẹ̀lé tànẹ́bí sallallahu alayhi wa alihi wa sallam. Pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́ sọ pé wa man nasru illa min indillah. Àtìlẹ́yìn olè wá ọ̀dọ̀ Ọlọ́run náà lè yẹ sí látìlẹ́yìn. Ayé onígbàgbọ́ òdodo. Nínú nǹkan tí àwọn sàhábà tí wọ́n fi tó lẹ́ni tí ó fi ìmọ̀nà tí wọ́n kọ́ lọ́dà nẹ́bí darí gbogbo ayé, òun ní pé wọ́n ní gbẹ̀kẹ̀lé nípa àtìlẹ́yìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Àwọn adé ti gbọ́dọ̀ gbà. A gbọ́dọ̀ jákè òsì sí lọ yìí. Wọ́n sì ní Islam ọ̀ padà rúlu ayé bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ kẹ́jú. Ìkẹ́jú yẹn wàhálà ni ó padà dárẹ́ o. Kásọ̀ ìgbà ya ìdá ní okó làwọn àjọ kásọ̀ fáwọn àti jáde kẹ́ ẹ̀ ìyẹn ń sẹ́rẹ̀ ẹ̀jẹ̀ ni o. Ìyẹn ń sẹ́ ara ẹ̀jẹ̀ ni o. Ìwọ̀n táwọn kan gbé gbèsè lórí ẹ̀ ní pé ìmọ̀ọ́nì wa bóun ni ó ti gúnrégé, bóun ni gbàgbọ́ ó ti gúnrégé, bóun ni ọ̀rọ̀ ànẹ́bì ṣe rẹ̀ má ṣe rẹ̀, bóun ni ó ti rinlẹ̀ lẹ́mìí wa. Nígbà yẹn tọ́lọ́ bá fi ìdarí ayé tó bá fi ta wá lọ́rẹ̀ ọ̀sẹ̀ fi ṣe èrè ni. Bá a bá sì rí nǹkan kan darí yóò sì á sì máa wà lórí pé a wà lórí ìlànà sáà tó sálá ní káṣí kí ni o ká wà lórí ẹ̀. Lẹ́ẹ̀kan náà ewu táwọn ẹni wọ́n fi lè fi ìmọ̀lẹ̀ tí wọ́n kọ́ lọ́dà nẹ́bì darí ayé òun ni kí wọ́n ní gbọ̀kẹ̀lé nípa àtìlẹyìn Ọlọ́wọ́ máa sùpáàdà. Ọlọ́wọ́ máa sọ yìí pé wa kana haqqan alayna nasrul mu'minin. Ike dẹ́dẹ́ lọ́jẹ́ fún Ọlọ́run ní ọ̀rẹ́ yẹn lọ́jẹ́ fún àwọn láti ṣe àtìlẹyìn fún àwọn onígbàgbọ́ òdodo. Àwa ń bẹ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run dákun fi wá mọ́nà o, tó ti fún wa ní ìdúró ṣinṣin lórí ìlànà èyí tó ti fa àwọn àti ṣe Islam yìí o. Wansurna wa waffiqna wa aslihna. Ọlọ́run dákun sí àtìlẹ́yìn fún wa o. Ọlọ́run dákun má ti wá lójú o. Wá fi wá sí kòńgẹ́ ṣẹ́ tẹ̀lé tí Ọlọ́run bọ́ yọdún sí. Ọlọ́run dákun ṣàtúnṣe wa kọ́ ṣàtúnṣe àwọn aláṣẹ wa o. Àbẹ̀wò Ọlọ́run bá subhanahu wa ta'ala. Dákun Ọlọ́run bá ti rọrùn fún wa o. Má jẹ́ àwọn sọ̀rọ̀ o. Ìwọ Ọlọ́run gbogbo àwọn kẹtọ́ wọ́ọ̀yì Ọlọ́run dákun bá ní ìdẹ́ o. Wá fi ìbùkún sínú dúkìá wa àti àwọn ọmọ wa. Báyọ̀ kásìkò yìí sílé tó dákun jáde tẹ̀lé wọn lọ́wọ́ ọba ń bẹ̀ o. Ọlọ́run dákun gbogbo fọ́lẹ̀ àwa mùsùlùmí o. Ọlọ́run dákun gbogbo fọ́lẹ̀ àwa mùsùlùmí o. Àwọn tí wọ́n gbádùn nínú wa Ọlọ́run dákun jẹ́ àgbádùn o. Àwọn tó wá kú sínú ẹ̀sìn Ọlọ́run dákun bá ní foríjì wọn bá ní kẹ́ wọn. Àwọn náà dákun jẹ́ àpẹ́ lórí ẹ̀sìn náà àtúbọ̀tán kálukú wa náà Ọlọ́run dákun jẹ́ ọ̀dà. عباد الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمة الله تعالى.